Ìbínú Olúwawo ṣé wò kòkòrò ojújògbò lọ. Olúwawo mọ̀mọ́ ṣe wò lójú kòkòrò ojújògbò lọ.
Ṣé ẹ mọ tí ó rọ̀ mọ́ tí kòkò yìí tá a bá lè gbà padà kòkò túra bẹ́ẹ̀ mi bá ṣe irun sí ẹja rẹ̀ mi sí ni wọ́n gbọ́dọ̀ gbé lọ́wọ́. Ẹ̀yin náà mọ tí ó ṣẹlẹ̀ tó bá ẹgbẹ́ kó lu wa. Bẹ́ẹ̀ni. Ìwọ bàbá yìí. Ọlọ́jọ́ lọ tẹ bá ìgbúrò wọn jẹ́ kí n mọ̀ yá. Ìwọ bàbá yìí.
Ọ̀tún oyè àsìpàlẹ́ àwòrán máa lé sí wọ́dọ̀. Ọlọ́sọmọdé gbàgbọ́ lọ́wọ́ ọmọ ojú ọ̀dà mọ́sí aṣẹ wọ́dọ̀ ajága àṣẹ.
Àbíyèsí olúwa mi gbogbo ẹ̀kọ́ yìí.
Ẹ̀yin náà ni ẹ súnmọ́ba, ẹ̀yin náà lẹ́yìn sì jẹ̀gbádùn ọba. Kókó tí mo fi ní kẹ́ ẹ máa bọ̀ yẹ̀wù lọ́dọ̀ mi ní àyẹn ni pé ẹ gbọ́dọ̀ mọ àṣírí ọba. Kọ́ má jẹ́ pé sàdédé lẹ́ẹ̀kan gbọ́ pé wọ́n gbé ìkòkò òtura wọ̀lú yìí. Yóò bá bọ̀ wọ́n ní ẹnu ọ̀bọ nìkan kọ́ lè wùrà tí í dùn. Nílẹ̀ mi àtolúwàwọ̀ fi fikùn lukùn ni mo sì sọ fọlúwàwọ̀ pé kọ́lọ́ rẹ̀ gbé ìkòkò òtura wá nílùú Olókùúta. Àwọn nìkan kọ́ ni wọ́n máa ṣe yọ̀tọ̀ mi tí wọ́n máa run ọbẹ̀ láàrin àwo. Àwa náà gbọ́dọ̀ ṣe yọ̀tọ̀ mi nínú ìlú wa. Ṣùgbọ́n lẹ́nu ìgbà tí ó débẹ̀ tó lóògùn, mo gbọ́ pé ọwọ́ ti ń dùn wọ́n. Nígbà tí ọbẹ̀ tó bíi alẹ́ ìsáàárọ̀ ọ̀la, wọ́n gbé kòkò tura wọ ìlú yìí. Ìdí náà tí mo fi ránṣẹ́ sí yín pé ìkòkò tura tí ń gbé bọ̀ yìí o, pé nǹkan àjọyọ̀ gbogbo wa ni o, tí gbogbo wa jọ jẹ mọ̀kọ́dọ̀ rẹ̀.
Kábíyèsí, ẹ wò ẹ̀yìn yín wò á, ire ló dé o. Ire nu bàbá, ire ti wọ̀lú ìwánu. Nígbà ó jẹ́ pé bí kòkò òtura tó bá fi lè wọ̀lú àsìpa wọ́n bá ti rí bẹ́ẹ̀, àmọ́ ọjọ́ àmọ́ yọ̀ ni ayé wa ò sì ní bàjẹ́. Ìró tá à ń gbọ́ ni pé Olúwawo àtàwọn ọmọ ogun rẹ̀, àsìkò ń gbọ́ mi, wọ́n ti ṣe wọ́n rísárísá. Mo sì mọ̀ pé káyìnkáyìn ire náà ni ó jẹ́ fún wa. Kábíyèsí, ẹ jẹ́ á fọkànbalẹ̀.
Kábíyèsí olúwa mi, ọ̀tún agbọ́jẹ́ sọ̀rọ̀ bí èwe olúwawo ọkùnrin nu yẹ máa sọ̀rọ̀ ọkùnrin lójú ogun, ọkùnrin nu kò lójú ogun rí. Kódà táwọn mú kó táwọn ogun yóò wọ̀ lórí tẹrùtẹrù. Ẹ fọkàn balẹ̀, ọkùnrin ni olúwawo, ọkùnrin ni. Ó yẹ ká ṣàjọyọ̀ ìkòkò tura nínú olúwa ẹ̀ kí gbogbo èèyàn kan wá bá wa dá mọ́sọ̀ọ́sọ́ olúwa mi o.
Ibi mọ̀ ń lọ nù. Ẹ wà ké sí ìyálóde, ẹ ṣàké sí gbogbo àwọn olóyè tó kù. Ẹ ní láàárọ̀ ọ̀la o, kí gbogbo wọn kí wọ́n ránṣẹ́ sáwọn baálé baálé kọ̀ọ̀kan. Ẹ pàdé mi gbàgede lọ́la, kí gbogbo wọn jọ kájọ pàdé olúwawo. Bó bá ti gbé kòkò òtura dé, á wà á ṣàjọyọ̀ rẹ̀ tí gbogbo wọn jẹ tá a mọ tọkàn wa ó sì balẹ̀.
Kábíyèsí, bó bá ti dijọ́ tá a bá ṣàjọyọ̀, ẹ̀ pọ́nrin wo láàmú ọkọ láàmú pé ẹni sùn mọ́ba ní ọ̀jẹ̀ gbádùn ọba, ẹni sùn mọ́ba ní ọ̀jẹ̀ gbádùn ọba, dìgbòlugi tẹ́yà lẹ́fì ń rí bàbá fín, ẹni sùn mọ́ba ní ọ̀jẹ̀ gbádùn ọba. Kábíyèsí.
Ẹ ń bọ̀, ẹ fún mi ní.
Ayé ní lẹ́yìn lókun, ògùn ní lẹ́yìn balẹ̀, ẹ̀dọ̀ ní lẹ́yìn òṣùpọ̀, àwọn ẹni òfò mẹ́yìn ọ̀rọ̀, wọ́n dájọ́ kó omi, wọ́n dájọ́ kó afẹ́fẹ́, wọ́n dájọ́ kó òkè. Afẹ́fẹ́ gbèjì ó gbé wọn dájú, omi dàgbà lọ́wọ́ wọn lọ.
Ó ti pa.
Bẹ́ẹ̀ ni.
Wàá wò kí wọ́n kó wọlé.
Ó yá, dúró ń bẹ̀.
Bẹ́ẹ̀ dúró. Èmi kọ́kọ́ bí olúwo ẹkùn tábìlì pé ẹ̀ níjà alùjà náà nìyá bẹ́ẹ̀ gídẹ̀ pẹ̀lú òṣùpá àbí tilé ọmọ ayé lè gẹ́gẹ́ mọ́.
Dúró ń bẹ̀. Ẹ̀dọ̀ ní lẹ́yìn òṣùgbó, ayé ní lẹ́yìn olóko, ó yá ilẹ̀. Gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá bàjẹ́ dúró, ó yá ilẹ̀. Kí ẹ tún kù.
Ẹdún bẹ́ẹ̀.
Aláwo di ọmọ tí ò ní gbọ́ràn. Èyí ò ní gbé ẹ tó kù. Ẹ wo ọ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀mọ yọ sọnù bí ọmọ ọwọ́. Dẹ́gbọ́lù.
Pápọ̀ ogun kan ṣoṣo nípa inú àti tó pọ̀.
Bẹ́ẹ̀ni.
Bí ìrìn bá pẹ́ kú apá torótoró, bẹ́ẹ̀ni tí bá pẹ́ ju apá tiyetiye. Ọ̀pọ̀ eku ní tìràn mẹ́ku lẹ́nu.
Ọlọ́ni ọkọ̀
Jẹjẹ ní tìràn mẹ́jẹ lẹ́nu.
Àkútùkù yín lọ́nà òde ọ̀run. Ojú wọn. Dẹ́gbọ́lù. Tí ẹ̀ gbọ́ná, ó ti tó èèyàn mélòó kan tó mú balẹ̀ lógún yìí?
Mi ò tí ì pààyàn pọ̀. Mo ṣẹ̀ṣẹ̀ pa bí èèyàn mẹ́sàn-án péré ni.
Èsì ẹ̀wẹ̀wẹ̀ èèyàn mẹ́sàn-án ládùúgbò bógun yìí ṣe kilẹ̀ tó sì lágbára tó. Wòmí wò ó kéré jù, mo ti mú èèyàn 16 balẹ̀. Bí wọ́n bá sì tún kù wọ́n lọ sí i. Èmi mo bá ọ sọ bẹ́ẹ̀.
Àjẹpá àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Aláǹtakùn ọmọkùnrin ni mí, bí n bá ta kan lójú máa rọ kiri ká ta kan lẹ́nu. Iyèrè pé ní mi ti gbèsè ọmọlẹ́yìn ọrùn kójúmọ́ tó mọ́. Ẹ̀ tí ì rí nǹkan kan. Onídàárẹ̀ ò ní kú sóko wájú ọ̀fàfà ìkóró òun. Èèyàn tó bá ní amọ́bọ̀ ńlá wa ò ní bá nílé. Kówó ni kówó ní olúwa rẹ̀, obìnrin ó bìrẹ̀ tó lúwa rẹ̀.
Dúró
bẹ́ẹ̀.
Ọtọ́ bí ọbẹ̀. Àyàmọ́ kú ọ o. Ṣé wọ́n ṣe fún ọ̀dọ́ àti wọ́n ló ṣe fún rẹ̀? Ọ̀há ọbẹ̀ bá gbọ́ kọ̀kọ̀ lọ́nà nù. Ẹ̀ ń gbé lọ náà nípa. Ọ ò ní lọ wọ ilẹ̀ mọ́ bọ́ọ̀ lónìí.
Panumọ́ bọ̀jà bomi, panumọ́ bàfẹ́ jábàfẹ́ fọ́ọ̀n panumọ́ adí ní adi lẹ́nu. Agúnmọ̀nà rọ́jò àti kúkí járí adi òpìpò rẹ̀ àti ògùngòrò ilé tapá tẹsẹ̀ làwọn.
Ẹgbẹ́ ń bí wọ́n kànú.
Òun náà máa ṣe bí ọkùnrin.
Ẹ kéré ẹ tó dé mi lọ́nà torí pópó labí ni mí abojú po ogodo, ilẹ̀ labí ni mí abojú fẹ́ gẹ̀dẹ̀, adé afẹ́dìmọ̀gbò tí ń bẹ láàrin ọ̀tá kése ní rẹ́yìn ayé ilẹ̀ arẹ́yìn kìràkìtà, èmi nìkan rẹ̀yìn ọ̀tá mi. 20 ọdún lónìí ládìfá ti ń dífá.
Ó tó bẹ́ẹ̀. Fíọ́lá ó kése bọ̀lá wa àwọn àgbà alanu fún ọ̀tá ìta pẹ́pẹ́pẹ́ yẹ. Ọ̀rọ̀ òun lẹ́lẹ́dẹ̀ mi bí ọ̀gbọ́n orí kankan. Gbàlọ́wẹ̀. Gbàlọ́wẹ̀. Gbàlọ́wẹ̀.
Olórí
ayé yìí gbọ́dọ̀ jà wá.
Dáná sun.
Ẹ dúró bẹ́ẹ̀. Ẹ gbélé lọ.
Bàbá mi.
Ẹ sì ẹ̀ tó kù.
Balógun àbí kí wọ́n pè ọ́? Ó tún wá. Ẹlẹ́ẹ̀kẹta tó wà yìí níjó lọ.
Ìwọ.
Ibi tá a sìn ọ́ sí ló wà. Jẹ́jẹ́jẹ́jẹ́ abẹ́ girigiri ọkọ̀ wọn rántí ẹkú pẹ̀lú lọ́nu àdúrà bá ti dọ́nu àgbo ní ọmọ rẹ̀. Dáná sun. Ilẹ̀.
Ọ̀gbáládá! Ọ̀gbáládá!
Ababa bọ̀bọ̀ bọ̀bọ̀ bàbá ojú ọlọ́run ìtọ́lù àrùn ojú kòkòkò ìtọ́lù àmọ̀ ọ̀fẹ́.
Ìwọ ìwẹ. Bàbá o, ó kárí fún àti.
Lógún ọ̀fẹ́ o. Lógún ọ̀fẹ́ o.
Àwọn ẹ̀ṣọ́ tó kù nǹkan.
Bàbá wọn ń bẹ ní bùbá.
Ta ni nǹkan ṣe?
Nǹkan kan ò ṣẹlẹ̀, nǹkan kan ò sọ ọmọ kankan, gbogbo wọn ń bẹ ní bùbá. Lógún ọ̀fẹ́ o.
Kábíyèsí jà.
Jagun bó tó ni.
Ẹ dákun, àwọn olórí nǹkan.
Àwọn olórí ti wà ń pamọ́, kò sí wàhálà kankan.
Ọ̀rọ̀ ti bẹ́yìn yọ. Omi ti tẹ̀yìn wọ̀gbìn wa lọ́ni. A ti pẹ́ sí i. Wọ́n ti gbé kókò, wọ́n ti gbé lọ.
Ọ̀pá àṣẹ náà lọ pẹ̀lú.
Kábíyèsí, èwo láà ṣe sí báyìí?
Wọ́n gbé kòkò túra lọ.
Wọ́n gbọ́ pa àṣẹ náà.
Wọ́n gbọ́ pa àṣẹ lọ. Ẹ̀yìn bó ni àwọn èèyàn ṣé kò sá sí wàhálà, gbogbo àwọn tí ẹ lọ tí wọ́n ń bẹ?
Ẹ máa gbọ́ kábíyèsí.
Ogun la pé òkú sùn lọ gbẹ́rẹ́bẹ́.
Wẹ́ẹ́wù kábíyèsí kò dénú ààfin.
O sì ní òde inú ààfin, nǹkan ṣẹlẹ̀ nù ìlú, ọmọ pààfin náà ló dé o.
Mo wà dúró. Ẹ jáde mo wá sọ fún yín náà.
Ẹ tẹpẹlẹ mọ́.
Ẹ farabalẹ̀, ẹ má kó omi o. Mo bọ̀, mo tún lọ.
Ẹ fọkàn balẹ̀ sórí lórí ìkòkò tí ẹ gbé òun, nǹkan pọ̀ ńbẹ̀, ó rí i pé kò sí wàhálà. Ìlú aládẹ̀mí, ìlú aládẹ̀mí, àbàtà wa ta kété bí èntì òbodò tán. Ìlú aládẹ̀mí, àwọn bọ́ bá wá rí bẹ́ẹ̀, wọ́n ti ní ẹ má ṣuṣepo, ẹ sì ti ṣuṣepo. Wọ́n ní ẹ má tọ̀ sáàlà, ẹ tọ̀ sáàlà. Wọ́n ní ẹ má fi kò dídẹnu jí, ẹ lọ fi kò dídẹnu jí. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin onílẹ̀,
Ẹ gbọ́dọ̀ sùn o.
Ẹ̀yin ọmọ tí mo fẹ́ sọ fún ọ ní tiẹ̀, ọ̀dọ́ yín àyàn ò gbọ́dọ̀ kú o. Ibi mo sì ṣe kọ́sọ́ fèsì o, ẹ má jẹ́ ní kankan mọ́ o, ẹ má sọ fún yàn.
Ọ̀dà.
Ń bọ̀.
Ìyá o.
Ìyá wa o.
Màmá.
Ta ni kí ló dé?
Ẹ káàsán ìyá.
Ìyá wa.
Ẹ káàsán.
Ẹ káàsán ìyá. Ẹ ǹlẹ́ o. Sí ò sí yọnu.
Ó sí ọmọ rí rẹ sọnù ìyá. Ojú ogun ti dàrú. Mẹ́wàá ṣe ìyá wa. Àwọn ọmọ yìí ni wọ́n tójú ogun dé, wọ́n lójú ogun gbóná làwọn sá wálé o. Ìdí tí mo mú wá dọ̀ yín nu pé ẹ̀yin sì ló tó kù fún wa lágbà. Tẹ́ ẹ bá wa yanjú rẹ̀, tẹ́ tó rú alágbára.
Ìyá wa, ojú ogun le. Mọ̀jà mọ̀sálà máa kíkanjú ni. Akíkanjú tó bá mọ̀jà tí ò bá mọ̀ sáyé bógun lọ ni. Ọgbọ́n àlùmọ̀kọ́rin mo gbà dáàfin. Nígbà mo tún dáàfin, arákùnrin ni mo bá, ó tún láàfin ọ̀rọ̀ ọ̀run. Lábàlá bá bàbá wa àgbà yìí, wọ́n bá lọ́dọ̀ yín láwà o, pẹ́yìn làgbàtẹ́ tún kún lu o, ń dábàá ṣe sí o, ojú ogun lé àwọn ọmọ wa sùn lójú ogun.
Ẹ kábíyèsí ò yá mi o, òótọ́ ni ààfin mọ́ wa tọ́lú àwọ̀ òlu wọn lọ́run fi wá gbé kòkò túra lọ.
Kókó túra ẹ̀wẹ̀.
Ó ti gbé lọ.
Kábíyèsí ńkọ́?
Àti ẹ̀mọ̀ bí gbogbo ẹ̀ ṣe bọ́yá wọ́n gbé kábíyèsí lọ ní bí kábíyèsí pòórá ni kò yí abá ìyá mi.
Ṣàngó.
Mo fura náà ojú ogun gbóná, ojú ogun gbóná, àwọn ọmọ wa ń sùn.
Ẹ tó padà lọ. Bẹ́ẹ̀ ni, ẹ tó padà lọ sí ojú ogun gangan.
Ojú ogun.
Bẹ́ẹ̀ mo sọ fún yín, bẹ́ẹ̀ sì ti lọ, bẹ́ẹ̀ lẹ́ bọ̀ láyọ̀.
Àṣẹ.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Tá a bá rẹ gúngún, mo láà gbọ́dọ̀ ṣẹbọ nínú ilé tiwa, bára kàlàmọ́gbò á sì sọ̀rọ̀. Tá a bá rí wọlé wọlé, a gbọ́dọ̀ wọlé tọba. Ọjọ́ náà rèé bí àná, iná kú bẹ́ẹ̀rù bójú ọ̀gẹ̀dẹ̀ kú ọmọ ìrọ́kù. Ọjọ́ òní ni mo rántí bàbá mi, etí gbọ́ ìjọ máa dá.
Bàbá, a kú oríire.
Oríire kíni?
Ilẹ̀ wà. Ẹ gbọ́ nǹkan kan. Ẹ mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀. Ara lóró fún yín náà tẹ́ fi rántí bàbá yín tó kú lọ. Wọ́n ti gbé kókó túra wọlú, olúwawo ti gbé dé. Kókó túra tó ṣe pé tó bá ti wọ inú ìlú báyìí, inú ìlú tó bẹ̀ wọ̀ báyìí, ọrọ̀ ajé wọn mọ̀ gbèrú sí ni.
Báńkì wọn ṣe gbé kòkò túra wọ̀ lọ. Àbọ̀ ń gbọ́, ọ̀nà tí wọ́n gbé kòkò túra wọ̀ ló nǹkan ni wọ́n gbé gbà. Sọ̀n gbọ́, bó sì ṣe rí un, ní ti ń bẹ lẹ́yìn ọ̀fà, ó jòjé lọ. Ọmọdé ọba mẹwẹ tí ó sì mọ̀wé, á ja ìwẹ̀ lọ́wọ́ ọ̀tún, á jẹ́ òwe lọ́wọ́ òsì, á wè hàn. Ọ̀nà tí wọ́n gbé kòkò túra gbà kọ́ ni wọ́n gbé gbà.
Bàbá, gbogbo èèyàn pátápátá ló ti mọ̀ pé kòkò túra ni kinní yìí ń jẹ́, kìí ṣe kòkò nira. Irú ọ̀rọ̀ wo lẹ̀ wá ń sọ ohun? Èmi ò fara mọ́ yín o. Gbogbo ìlú tí kòkò túra bá ti wọ̀, bí ẹyẹ bá ṣe ń ké bí ẹyẹ, lèkú ọmọ ké bí eku, lọmọ èèyàn ọmọ fọ̀n bí ọmọ èèyàn, lára ọmọ tùlú. Bàbá, bí èpè inú yóò dùn sí kòkò túra yìí. Inú yóò dùn sí, inú tí àwa dùn sí, kábíyèsí ti jó, olúwawo ti yọ̀, kó wa wá ti wá ti di àti jó gan.
Ẹlẹ́gẹ̀rẹ̀ yín bí ikú ṣeré, ọlọ́pàá kà ń jẹ́ lálàdé ọ̀run.
Bàbá, sọ yẹ kẹ́ ẹ tún mọ sọ̀rọ̀ kún bí tẹ́ ẹ jókòó sí.
Èèyàn ìyàwó tí ń dẹ ṣàyèjò.
Ọ̀dà.
Ẹ má dárò àdìlé wá kúrò kó.
Ká mọ dá lé lọ̀rọ̀ yín.
Àbí mọ́lá mọ́dẹ́ra wàrà ọmọ asunkún péjì kò síbi táyì dín dáná alẹ́ omi ọbẹ̀ èmi ó dùn jura.
Mo bá yín bà bẹ́ẹ̀.
Ó ṣe bí ilé adìẹ Ìbáraẹ̀ bí àparò àbáyá oko lọ.
Túra ní fèmí kìí ṣe kòkò nira.
Ìyàlára gbẹ́kú, ìyàlára gbẹ́jà, ìyàlára tẹ̀lé.
Ìlú le, ìlú máa lè, Èdùmàrè gbani dákun gbà wá o.
Àwọn oko.
Ebi ń pa mí.
Ó làwọn afẹ́ sọ̀rọ̀ olúwa ẹ̀sìn. Àtìgbà tó kó ti jà wá tí wọ́n ti kó tí wọ́n ti gbé ìkòkò ìtura wa lọ ní gbogbo nǹkan báyìí wà ń ṣẹlẹ̀. Kí làwọn afẹ́ ṣe sí báyìí?
Baálé mi, ẹ kúlé.
Tó dé dáadáa, ṣé gbogbo obìnrin pátá lọ tà tán?
Ọ̀rọ̀ sóòtà ní tí ń bẹ ńlẹ̀ yìí baálé. Nígbà tí ń èdè ọjà, obì ti sunmi sínú ewé atapẹ̀rẹ̀ àtẹwé àtapẹ̀rẹ̀, mo ti dànù sọ́jà bí mo ṣe ń kórònù bọ̀ wálé nù.
Èmi náà ṣe dóko láàárọ̀ yìí, gbogbo kòkó tí mo débẹ̀ báyìí gbogbo ẹ̀ ń rà ní. Bó la wá fẹ́, bó la fẹ́ rìnrìn àjò yìí báyìí?
Baálé mi, baálé mi, etí yín mélòó?
Méjì ni.
Kí lẹ̀ fi gbọ́?
Ọ̀rọ̀ mọ̀mọ́ fi gbọ́.
Ẹ jẹ́ ká bá ẹsẹ̀ wa sọ̀rọ̀, ká kó nù ìlú olókùúta yìí, kẹ́ ẹ jẹ́ ká tètè mọ ibi tá a bá tọ̀ o, èyí ò fara rọ o.
Ká kúrò nílùú olókùúta
Èyí lè pọ̀ bẹ́ẹ̀ ni.
Ọ̀dà.
Ẹ já wọlé.
Olúwawo, ìyá àgán ló ní ọ̀rọ̀ kan wà tó ṣe pàtàkì pé kí n ránṣẹ́ sí ọ.
Ìyá, ojú gírí ojú ọ̀pẹ rẹ̀ rèé, ojú ìfòrí ojú ẹyẹ rèé, ojú ọ̀run tẹ́yẹ rìn láì farabara. Èmi rèé wa ẹrẹ́ fún ọ̀tá lẹ́ẹ̀mejì. Kí ni tẹ́ ẹ fẹ́?
Ọ ṣeun olúwawo, ìlú yìí ò ní bàjẹ́ o, a sì jọ sọ́lẹ̀ pẹ́. Ṣàdédé ni mo rántí ọ̀rọ̀ tí ìyá mi sọ fún mi kó tó di pọ́n sílẹ̀ wọ̀. Wọ́n ní ìlúkìlú tí wọ́n bá kó ogun tó máa fi gbé ìkòkò túra wọbẹ̀, àbí wọ́n fogun gbé ìkòkò túra wọlé, wọ́n lọ́ọ́ bàbí òní kìje o.
Ìyá àgán, olúwawo, bí wọn bá sí ìyá àgán gbọ́, etí ń sọ ni pé ẹ̀mí ọba wà nínú ewu títí ọjọ́ 7.
Ó wà nínú ewu.
Àbá ẹ̀ má kọ́ ha, ọ̀rọ̀ tó bá ti lójú fún ó ti lójú tù ú. Ojú ọ̀rọ̀ tó bá lójú okùn ó ti lójú ìṣó. Ìyá, èwo ni ṣíṣe?
Tó à ń bẹ̀ ni wípé bá a bá rí ẹni tó láyà bíi kìnìún tí ó lọ sínú igbó kingdom, tí ó lọ rè mú ọkàn lẹ̀ wá, yíyún láàfin ṣètùtù fún kábíyèsí. Lára kábíyèsí ọba yà ni kábíyèsí bá máa lo igba ọdún ọdún kan ni.
Igbó kéèdùn.
Kingdom ni o. Ẹ dákẹ́ ni.
Olúwawo Ifágbénga Àdìgún, ọmọ adífá bí ẹni wẹjú, agbọ́sẹ́sẹ́ fáyálé, agbẹ́ ìkùlé mọ iye odù tó wù lójú ọpọ́n, ọmọ agbọ́fátìbìtìrán. Ìwọ lọ mojú ifá ńlọ mẹsẹ̀ lẹ̀, bọ́ ọ bá dífá ẹnìkankan ò gbọ́dọ̀ tó bẹ́ẹ̀ wò mọ́ ní gbogbo ìlú yìí àti gbogbo ìlú tó yí wa ká pátápátá. Kò sí babaláwo tó gbọ́dọ̀ kóyàn rẹ kéré, ìwọ sì lálàfẹ̀yìn ti gbogbo wa. Ọmọjú egbò gẹ́gẹ́ bí ọ̀sán ìbíkin, iṣẹ́ lọ́ọ́ dàbí ajálágere, ó dàbí àrọ̀nìmọ̀jà, ọjọ́ àjà níwọ̀nràn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n kọ́ ọmọ nífà ojú àlá, tí n bá bojú mi wẹ̀yìn tí mo bá rí ọ, inú mi á dùn, ọkàn mi á sì balẹ̀. Olúwawo dákun gbà mí, yeye ọmọ ní gbọmọ ẹrù kẹrẹ ní gba ọmọ Ọ̀rúnmìlà.
Kábíyèsí, ìyá àgán, ojú dà, ẹ̀yìn dà, ìdà, ojú àdá, àdá, ojú dà, ojú àdá, ojú irin ni méjèèjì. Iṣẹ́ ni wọ́n fi ṣe ńlọgùn fi lànà tọ̀run bọ̀. Àjàgà ńlá lè yí lórí ìlú, tá a bá sì kọ̀ tá a wojútu ẹ̀, yóò kànràn lé, yóò kànràn oko. Nídìí èyí, mo ṣetán láti lọ.
Mo dúpẹ́, Olúwawo, mo dúpẹ́.
Olúwawo, ọ lọ.
Tí ó bá ti yàtọ̀kùn orí eégún.
Ọ rè gbó kíndùn, ọ lọ rè gbọ́kàn lẹ̀ wá.
Bẹ́ẹ̀ni.
Ọ wà lọ rí ọbọ rè.
Àṣẹ wá.
Àwọn alálẹ̀lẹ̀ yìí wọ́n sì ọ lọ, wọ́n sì ọ bọ̀.
Àṣẹ wá.
Àwọn aláṣekúlẹ̀ yóò sì wá sí lọ, wọ́n sì ọ bọ̀ o. Ọ wá ní fapá gún o, ọ sì ní fẹsẹ̀ gún.
Ẹ jẹ́ kí n lọ rè jẹ nǹkan jẹ fún náà. Ẹ jẹ́ n lọ rè jẹ nǹkan jẹ fún náà.
Olúwawo, léè tó ṣe fún mi yìí, ìlú yìí ò ní gbàgbé rẹ.
Ọmọ Oníkòyí ni ọ. Ọmọ Oníkòyí ó ti gbéra lé ojú ogun tó lọ. Àrọ̀ ni ọ̀wálé Oníkòyí ò sinmi ogun. Ibẹ̀ yìí lọmọ gbélé, gbégbẹ́, gbéjù, gbẹ́gin, òkè kan là ń lẹ́ ní tì sí ọmọ ẹrù ọfà. Bàbá rẹ lọ́jọ́ ọ̀dà o. Òṣòkè ó fún ọ ṣe. Kábíyèsí, ó tóbi o.
Ìyá gan.
Orí ńlá ló ṣe fún wa.
Mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ̀yin náà wá ṣeun, ẹ kú àfiyèsí.
Ajẹ́pọ̀rọ̀ wa ti níyànjú nù. Ọ̀dọ̀ ọwọ́ ọ̀rọ̀.
Aláṣekù, mo dúpẹ́ o.
Ẹ mo bá pọ̀ jù máa ń pa ni.
Díẹ̀ díẹ̀ o sì ní tún gbé tọwọ́ mi wá kí n ṣe ọ́nà àti bí mo bọ́ àyín ni. Yóò ṣe àga máa ṣe
Ẹ kú fàájì o.
Ọ káàbọ̀.
Fàájì ni.
Kílẹ̀ ní.
Owó kòkó.
Bẹ́ẹ̀ ni.
Ó sì dán lójú kówó èkó.
Kódà ó tún lé ọ̀kẹ́ 5.
Àjẹ pé fàájì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọyá ìwọ náà bọ̀ wá àyìn kó jókòó. Ìyá lẹ́mu.
Ọ̀rẹ́ mi.
Ẹ mú ètò ògùn fún tẹni ọ̀ṣẹ̀ṣẹ̀ bínú.
Ọ wà á fún gbogbo wa ní ẹmu sí a mẹ́wàá mẹ́wàá, ẹnìkọ̀ọ̀kan kó o síwó rẹ̀ sí lọ́rùn èmi kìíní ìwọ̀sán.
Ọ̀dà ẹ wàá mọ̀ tí bẹ́ẹ̀ ni pé ẹ̀ lérẹ́ mu aha mẹ́wàá mẹ́wàá.
Kí sì ló dé?
Irọ́ tó àǹdẹ̀ǹdẹ̀ náà fẹ́ẹ́ tó kó dé, ẹ̀yin nìkan kó ń bàrà mi. Táǹdẹ̀ǹdẹ̀ náà bá dé ibi náà wọ́n ti wá bá mẹ́mu.
Kí náà kà wá pẹ̀lú dẹ̀ǹdẹ̀?
Ẹ̀yin nìkan kọ́ ló ń bàrà mi. Àǹdẹ̀ǹdẹ̀ náà ti ní báwọn fẹ́ múlẹ̀ látàárọ̀ òun tó roko.
Ní tèmi máa sọ nù o. Tẹ́ ẹ bá lọ́dọ̀ ìyá mo pé yá, ọ̀dọ̀ ìyá mo pé yá, màá ní ẹja wá bò mí. Ṣé ìyá mo pé nìkan ní tẹmú nùlù wa inú?
Ọ̀dà ọ̀dà, má bínú, só ti gbọ́ tí o fún wa tó bá láì mẹ́wàá mẹ́wàá ọ̀pọ̀ kò fún wa mẹ́sàn-án mẹ́sàn-án.
Kọ̀sẹ̀ fàánú èjè gbogbo ń tẹ̀lé rí ń bì lónìí ò lè ju aha márùn márùn lọ.
Sẹ́ẹ̀rì nǹkan náà.
Ọ̀dà Ẹ sá má bínú, díẹ̀ náà tó nù kó nìkan gbé márùn márùn wá ọbọ̀
Sẹ́ẹ̀rì sẹ́ẹ̀rì.
Ẹ ṣe
ọwọ́ kan náà.
Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́nu? Ń ká fẹnu sọ́ká tún máa lọ bòmí náà. Ọ̀ wá ṣe pẹ̀lẹ́ jẹ́ òwò ṣe lọ́kànjú àbá yìí, ó sì ní díẹ̀ díẹ̀ la máa ṣe. Ń bá sọ́kò mú àyálé lélẹ̀.
Ẹ̀lẹ́ àbúrò mi, bó wà ní èló lọ ka? 50. 50 àpò. Èmi náà ti ka àwọn ètè mi náà kà nínú ilé. Sọ wá rí owó eléyìí, 50 àpò yìí. Ọ wàá mú lọ sọ́jà. Ọ lọ ra èrè, iṣu àtàgbàdo, á kó lé ná. Àwọn owó tọwọ́ mi, èmi náà fẹ́ kó fáwọn oníbàárà mi.
Ẹ̀gbọ́n mi, wàhálà yìí ti pọ̀ jù, ẹ jẹ́ ká sinmi díẹ̀.
Ká sinmi. Àbẹ́ ẹ̀ mọ́ gbàjẹun ni. Ọmọ pé gbà tí ara ẹni bá ń bá wọn bú wèrè lèèyàn máa ń bá wọn bú ni. Ṣé o rí pé àwọn ti gbé kòkò òtura wọnú ìlú Aládẹ̀mí yìí lára ti dẹ gbogbo ìlú ni? Ọmọ pé gbogbo ilé ìta bára yìí táwa náà bá fi dè mọ́lẹ̀, gbogbo owó tá a rí yìí tá bá fi dè mọ́lẹ̀, ó di tiwa nu tó bá yá.
Ẹ̀yin ìlú, ṣé bá ṣe máa wò rèé pẹ̀lú kòkò túra tí wọ́n gbé lọ? Ẹ dákun, bí kábíyèsí bá dé, ẹ sòótọ́ ọ̀rọ̀ ni o.
Ìyálóde, bó ti rí náà nù, ìjókòó wa ní a lè fi ọ̀rọ̀ sí abẹ́ ahọ́n sọ. Aláyè bọmọlẹ́rù kọ́mọ lè rọ, bọ́ bá ti rí gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà la ó sì sọ.
Nígbà bàbá dọ̀bà wà lórí ìjókòó tó.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Ẹgbẹ́ la sọ, ẹgbẹ́ la sọ.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Ọ̀tún.
Bàbá.
Òsì.
Kábíyèsí bàbá. Kábíyèsí o.
Ìyálóde.
Ẹ ṣeun o.
Àkú ọ̀rọ̀ yìí. Pẹ̀lú ògo Ọlọ́run, ọlá àwọn bàbá mi tí wọ́n nínú ìlú yìí yóò dà.
Àṣẹ, àṣẹ.
Kábíyèsí o, kẹ́mi yóò gùn o, kẹ́ẹ̀pẹ́ lórí àpèrè bàbá yín o.
Àṣẹ.
Ìlú ń kùn, kábíyèsí, ìlú ń kùn lórí kòkó túra tí wọ́n gbé lọ. Àwọn ìlú kùn, ẹyẹ òkè bí ẹyẹ, eku òkè bí eku. Ah, kábíyèsí, ẹ wá àkànṣe sí, ẹ wá àkànṣe sí o.
Kábíyèsí, ọ̀rọ̀ tí Lúkọ̀sí sọ bó ṣe rí gẹ́lẹ́ òun náà nù, bó ṣe rí gẹ́lẹ́ nù. Ṣùgbọ́n ìlú ń kùn tòótọ́, èmi ọ̀tún náà mo sì fi mọ́ yín jù. Tí n bá tó wá àwa lè tó ní bá gbélé ká mọ̀ tó rọ̀ bá rẹ ní sọ. Kábíyèsí, ìlú ń kùn ní tòótọ́, ẹ̀jẹ̀ á wà nǹkan ṣe sí àlàbọ̀ ọ̀run tí ń dẹ̀wù.
Kábíyèsí, kábíyèsí, ẹ ṣígun fún mi lẹ́ẹ̀kan sí i. Ti ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ, nítorí igi tí ń dá lóko tí ń para lé, àjà tí ń jí o tí ń gbé o tí ń pẹ̀rù ọ̀nà, àwọn oṣù tí ń bẹ lébè wọ́n pẹ̀yìn wọn ọ̀tá, àgbàdo tí ń bẹ lóko pẹ̀ta wọn ògbó, ẹyẹ kúlura wọn ni. Ogun bàbá mi já ọgbọ́n wọn lò fún wa. Ẹ jẹ́ ń lọ lẹ́ẹ̀kan sí i. Mo fi orí adé bẹ̀ yín, mo fi àwọn bàbá bàbá ńlá yín bẹ̀ yín, ẹ jẹ́ ń lọ lẹ́ẹ̀kan sí i.
Jagun.
Kábíyèsí o.
Jagun.
Kábíyèsí.
Àní ẹ kọ́ sùúrù. Sùúrù. Gbogbo olúmọye ẹ rí lórí kòkò òtura tó kú ònú ìlú yìí. Ẹ kọ́ sùúrù. Ẹ má jẹ́ àkànjú tó lú ọ̀rán ìgbà rẹ̀ ò ṣeéṣe lọ́bẹ̀. N tó dìrọ̀ mọ́ kòkò òun ẹ̀yin ọmọ. Ó dà gẹ́gẹ́ bí ìgbà téèyàn gbọ́ mọ odó mìíní. Ìlú ò sí mọ́, ìbẹ̀rẹ̀ ò sí mọ́ nínú ìlú ibi tó bá wà. Ẹ máa wo ohun tí ó máa ṣẹlẹ̀ sí wọn. Ẹ wá jẹ́ ká kọ́ sùúrù.
Kábíyèsí, ẹ jẹ́ á tú ọkùnrin yìí lẹ̀, ẹ jẹ́ á túlẹ̀, ẹ jẹ́ á túlẹ̀ kí ìlú wa yóò lè rójú.
Ẹ̀yin olórí, Ẹ bá kábíyèsí sọ̀rọ̀ o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé obìnrin lèmi, ẹ̀rù ń bà mí, ẹ bá bàbá sọ̀rọ̀.
Kábíyèsí olúwa mi. Ìyálòde, bẹ́ẹ̀ ti jóbìn, bẹ́ẹ̀ náà làwa náà jóbìn. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ fọkàn yín balẹ̀. Tí kábíyèsí yé wọn o lórí ìkòkò ìtura wọn. Ẹ fọkàn yín balẹ̀, kò ní sí ìyọnu, àbí kí ló ní mo wí olórí?
Olúwa mi, ẹ wò ó, ẹ̀yin ìlú mòye, ṣé ti rí iwájú báyìí lójúgun ń gbé, ìlú wa yìí kò ní rẹ̀yìn láíláí.
Àṣẹ.
Ẹ wò mí ìyálóde, bí olórí àgbà ṣe wí bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí, ẹ ṣe sùúrù.
Kábíyèsí Olúwa Olúmọye. Jagun. Àṣẹ lọ bá pa ọbẹ̀ ẹ̀ dábàá.
Bẹ́ẹ̀ ni bàbá.
Mo pa láṣẹ ni mo ní ẹ lọ kọ́ sùúrù.
Sọ́ǹgbọ́n tí mo wí fún ọ. Mo ní owó mi kò gbọ́dọ̀ ju òní lọ. Torí tí ń bẹ́ẹ̀ lù ó kọjá pé kéèyàn lówó nbìkan kéèyàn gbàgbé rẹ̀. Lónìí owó mi gbọ́dọ̀ tẹ̀ lọ́wọ́ ni n ò ní gbàgbé rẹ̀ bíi ti jáǹgo. Kí mo wí fún ọ.
Ẹni kò gbọ́dọ̀ jò ní lọ.
Ọ̀ya mo ti ń wù ọ́.
Mo ti gbọ́ ìyá.
Ẹ kú ọrọ̀ ajé ìyá wa, ọ̀dọ̀ yín mo wá o.
Bàbá mi.
Lórí ọ̀rọ̀ ìlú yìí náà mo bá wá o. Mo ti dá ààfin lórí kòkó túra tí wọ́n gbé lọ bí ó ṣe padà wá, kábíyèsí ní kò ní ṣòro ló jẹ́ ń wá sọ́dọ̀ yìí náà o, torí àwọn ọ̀dọ́ òró kékeré o, wọ́n gbára ta gidigidi ní o. Ìyá wa bẹ́ẹ̀ tí wàá bá wa mójútó tí gbogbo ó fi rọrùn ọ̀dọ̀ wọ̀ yín.
Ṣé ẹ rí tí nbẹ̀ǹbẹ̀ náà ni pé ọ̀rọ̀ àgbà ní kábíyèsí sọ fún yín, ẹ wà tẹnu náà ni, torí tójú bá farabalẹ̀ yóò rí mú ojú tí ó sì wá rí mú yóò sinmi ọ̀kan wò.
Ọ̀dà mò ń gbọ́ ìyá mi.
Ẹ lọ farabalẹ̀, gbogbo yín ẹ lọ jèbù rẹ bí kábíyèsí ti wí un, Ọlọ́run ó jẹ́ orí bẹ́ẹ̀.
Ọ̀dà ìyá, mo gbọ́ yín àgbọ́yé. Wọ́n dọ́dọ̀ àwọn ọ̀dọ́, wọ́n ṣàlàyé fún yín pé tó ìtí mo bá lọ́dọ̀ kábíyèsí náà mo bá lọ́dọ̀ tẹ̀yìn náà, kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ ṣeun, mo rí yín ná.
Ó dáa o, ó dìgbà kan náà o, ó dìgbà kan náà o.
Ọ̀dà o.
Ọmọdé ń sin kòkò òtura, Ọlọ́run lè dá padà.
Mami.
Ó bàbá mi.
Ọ̀kàrẹ̀ orí rẹ̀ ó ọ̀kàrẹ̀ kí ló ń ṣe lọ?
Mo ń lọ ìyànrìn òsùn lẹ́yìn pé lè fi pè mí o kúnná.
Ó ti jọ ó kúnná. Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀, mò ń lọ rìn àjò láìpẹ́. Ọgbọ́, òun sì fẹ́ kọ́ ọmọ mọ́.
O
Gbogbo àsìkò tí ń bá sì lọ kó dúró ńlé. Ọgbọ́, torí àwọn àlejò tí ọba máa wá ń wá.
bàbá, ẹ jẹ́ ń tẹ̀lé yín.
Ẹrù mi nìkan ni jẹ́ kí n dárù.
Jẹ́ àwọn ọmọ fábí méjì ò tẹ̀lé yín lọ bàbá.
Ò mú yàn lọ ìrìn àjò òun ò mú yàn lọ, èmi nìkan mọ̀ ń lọ. Ọgbọ́, tó bá sì ti ṣe kó tọ́jú ilé o, ó yé ọ.
Ìfọ́sọ yín o.
Ìlú le, ìlú máa lè, Èdùmàrè gbani dákun gbà wá o. Gbani Èdùmàrè.
Bàbá olóyè, ẹ mọ̀ rọra ń bẹ̀ wọ́n rè á rè o. A sì bẹ̀ wọ́n bẹ̀ wọ́n bẹ̀ wọ́n bẹ̀ wọ́n látọ̀sán láti ń bẹ̀ wọ́n. Nígbà wá bẹ̀ wọ́n bẹ̀ wọ́n bẹ̀ wọ́n lọ́sàn tí wọ́n pé àwọn ọ̀lọ́mọ, ṣùgbọ́n àtọ̀sán ni mo tí wọ́n á ń sọ wọn. Nígbà mo wá rí i pé wọ́n sílẹ̀kùn wọn hẹ́ ni mo ní sáré wá pé yìí.
Sàmárì, ẹ má lọ, ẹ má lọ, èyí ti rí.
Yọ̀ọ̀dà yọ̀ọ̀dà yọ̀ọ̀dà, ijó ni ó tó dáa. Bẹ́ẹ̀ tí ń wíre pé yọ̀ọ̀dà yọ̀ọ̀dà yọ̀ọ̀dà, ẹ̀yin olóyè o, ẹ̀ ń ṣiṣẹ́ lórí ẹ̀yin náà wò ṣé sójú tí ń gangan fún ni bàbá ọ̀tún.
Sàmárì, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Ní ti ń bẹ́ ńlẹ̀ yìí, mo gbá kó forúkọ lù, ó sì mọ̀fin ìlú wa tàṣàbí wípé àìfòrú bojú kó lù ọmọ tí ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀. Ẹ má lọ lórí ọ̀rọ̀ yìí náà, àwa náà ò nísinmi, gbogbo àwọn olóyè pátá nísinmi. Kábíyèsí gan bẹ láàfin tó forúkọ tẹ̀párò náà, ṣùgbọ́n mo fi dá ọ lójú wípé báyìí fún wa ní ìta lónìí tí gbogbo ẹ̀ ó fi dẹ̀rọ̀.
Baálé mi, ẹgbẹ́ akẹ́rù wọlé.
Ẹ kẹrù wọlé. Ẹ kẹrù wọlé, ẹ kẹrù wọlé.
Olóyè fi alọ́kàn ẹ kẹrù kẹrù wọlé. Àkújẹ̀bi bí àwọn olófòfó àdúgbò náà. Ẹ máa sọ léyìn jọ́ mi o.
Fúnfúnfún máa sìn ń gbọ́ bàbá olóyè.
Kó lè dá ní bá wọn, kó lè dá ní ọkùnrin.
Ó ṣeun oje kò fa kò ní dáa kán kú olùbá wọn.
Olùlànà lákàyè ọsìn mọ́lẹ̀ wọ́lọ́rin kọ̀kọ̀dọ̀ tí rú mi nì etí ṣe èwo lè yí ọ̀nà ìkọlà ọwọ́ mi rèé ọwọ́ ọ̀bẹ lọ́bẹ̀ tí ibẹ̀ su àwọn ogun ọwọ́ ní mo jẹ́ fẹ́nu ẹsẹ̀ mi ò ti rí gbọ̀ngbọ̀n ìní mo mú nígbà bùsọ̀ mọ́ ti rìgọ̀ ojú mo mú wòrán kankan dírodíro fíofío mo fẹ́ máa rí mẹ́rin ò fẹ́ rí bàlàbàlà ọ̀nà là. Àìrọ́sàn lóògùn a gbọ́dọ̀ lóògùn lọ́sàn-án.
Ǹlẹ́ ọmọ ènìyàn.
Ǹlẹ́ ọmọ àlùjànnú.
Kí ló ń fẹ́?
Mo fẹ́ rónílẹ̀ ni.
Ọ̀fẹ́ rí onílẹ̀, ọ̀dà owó bodè rẹ̀ dà.
Lọ́wọ́ àrànjú kókó sí ọjọ́ ẹ̀kọ́ gbà.
Wọlé.
Báwo ni ojú ló bá ń pẹ́ kábíyèsí kábíyèsí kábíyèsí. Adébọ̀mí o, Adébọ̀mí o, Adébọ̀mí o.
Kèéyájú náà ní
kábíyèsí. Kábíyèsí o, Adébọ̀mí o.
Kèéyájú.
Adébọ̀mí, Adébọ̀mí, kábíyèsí, kábíyèsí, ẹ ṣàánú mi. Adébọ̀mí ò yájú.
Ta ni mo wá ṣẹ̀?
Kábíyèsí, ẹ ṣàánú mi. Kábíyèsí, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi.
Olóyè.
Mo ń dá yín lò kábíyèsí.
Bàkó yìí.
Kábíyèsí, mo ń dá yín lò.
Olúwawo ò sì sí nílé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kò sí nílé.
Tèmi náà ló sì bá lọ.
Mo mọ̀, iṣẹ́ ìlú náà ló bá lọ, mo mọ̀.
Ṣùgbọ́n nígbà kò sí nílé, ọmọ tó bílẹ̀ ti tógi sọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọmọ olúwawo.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, Ifágbèmí. Bẹ́ẹ̀ni.
Bàbá ké sí ọ ní ọmọ sọ̀sẹ̀. Ọ̀sàlàyé ń tọ́sẹ̀ Ọ̀kárí.
náà ni wọ́n kábíyèsí.
Ẹ̀yẹ ẹ̀sọ́ ìdá kètì ìjájú náà.
Ìyájú kábíyèsí. Kábíyèsí, Adébòmí ìyájú.
Ẹ wá bá ń gbà.
Adébòmí ìyájú. Adébòmí o. Kábíyèsí, ẹ tètè. Ṣùbọ̀mí. Ṣùbọ̀mí.
Kábíyèsí dà. Kábíyèsí dà. Kábíyèsí dà. Kábíyèsí o. Ifágbèmí ti dé.
Kọ́rọ̀ pẹ̀sẹ̀, kọ́rọ̀ pẹ̀sẹ̀, arọ̀ gbọ́dọ̀ ní ọ́, arọ̀ gbọ́dọ̀ ní ọ́, arọ̀ gbọ́dọ̀ ní ọ́, kótó ọ̀pẹ̀sẹ̀, kótó ọ̀pẹ̀sẹ̀.
Bàbá rẹ lọ́jọ́.
Yóò tù bá wọn, aró tù, aró tù bá Kí wọ́n yọ, kí wọ́n yọ kúrò lẹ́nu rẹ̀.
Wọ́n lè yọgi kúrò lẹ́nu rẹ̀.
Òtọ́ mọ̀ ní kábíyèsí ara rẹ̀ mọ̀ wálẹ̀.
Kábíyèsí, ìgbà tí bàbá olóyè dọ́dọ̀ mi tá a tí mo dífá, ifá jí ó yé mi pé afẹ́fẹ́ kú lọ́fẹ́ sí o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Afẹ́fẹ́ kú ẹ̀wẹ̀.
Afẹ́fẹ́ kú ni o. Tọ́ kábíyèsí, á ṣe ètùtù rà padà fún. Ikú ò fi re kété, àrùn ò fi re kété. Ohun tó wá jẹ́ ohun ètùtù, èmi ò lọ múnú yàn nísìn.
Àbí ká lọ ni.
Ẹ̀yin ẹ dúró yín.
Ọ̀dà náà.
Ẹ káàbọ̀ mọ́ mi. Bó lára ọ̀rẹ́ yín ọmọ ọba?
Ọmọ ọba ń bẹ lórí ààrẹ o, kódà ààrẹ rẹ̀ ń peléke sí i.
Olúwawo ni ò sì wá sílẹ̀, kí wàá ní nǹkan tẹ́ ẹ ti ṣe sí báyìí?
Wọ́n ti ránṣẹ́ sọ́mọ olúwawo, kódà ó ti gbé fàjàlẹ̀ láàfin. Wọ́n ní tútù wọn ò ṣe.
Mo jẹ́rìí.
Wọ́n ṣe, wọ́n ṣe, ṣùgbọ́n ní títẹ̀ ń sèmi ò sí bá ibi ní ń pa mí ná.
Iṣu ti jiná, ìyẹn náà mo sì fẹ́ gún.
Àbí kò sọ sí wa.
A kì í kálégún oko mẹ́fẹ́lẹ́ ọmọ ọba, wọn ò gbọ́dọ̀ kọ́ mẹ́ni tó kú o. A kì í kẹ́rù fún ọbẹ̀ lọ́jà. Kí wọ́n má ka ọmọ ọba mẹ́ni tí ó kú lónìí o. A kì í ka aláǹgbá mẹ́rin ọbẹ̀ lórí àtẹ. Kí wọ́n má ka ọmọ ọba mẹ́ni tí ó kú lónìí o. Ọmọ ọba, ọ̀nàwọ́ rẹ̀ wájú. Ọ̀nàwọ́ rẹ̀ méjèèjì wájú.
Ìwọ náà sára gírí, ogun ti sẹ́.
Ikú tí ọkọ lónìí, ikú rí ọkété, àrùn rí ọkété.
Àṣẹ.
Kábíyèsí, kábíyèsí.
Awo. Awo.
Ó di gbé.
Níbo? Ilé pẹ̀lú rẹ, ilé bàbá rẹ, àbílẹ̀ ìyá rẹ.
Padà.
Lọ́bọ̀.
Padà.
Lọ síbò.
Padà.
Sinmi. Sinmi. Agbọ́n ni wọ́n náà gbọ́dọ̀ jẹun òòṣà. Àtẹ́lẹwọ́ gbọ́dọ̀ hun ní gẹ́gẹ́rẹ́. Àwọn ọ̀rìn ní mábẹ́rẹ́ wọ náà. Àwọn mi ní mú kéǹgbé sọnù. Ìkànnà wo gbọ́dọ̀ họra tasọtasọ. Wọ́lọ́kọ́ wọ́lọ́kọ́ làárọ̀ kọ́. Wọ́lọ́kọ́ làárọ̀ dà. Lẹ́dìdà lẹ́dìdà làárọ̀ gbogbo idẹ. Padà bí o ti wá. Àsámọ̀ yóò sì wò mọ́ tiẹ̀. Torí pé yóò mọ tiẹ̀ lójú idẹ. Ìyàmùnàmù mọ tiẹ̀ lẹ́sẹ̀ ọ̀nà. Ojú ilẹ̀ dà o. Ilẹ̀. Ojú rẹ̀ mọ̀ wá ká o. Ilẹ̀. Ọ̀gẹ́rẹ́ o. Àfodìdí ènìyàn rí. Alágbọ̀nsá ẹlẹ́jẹ̀ abúnijẹ́ olúgbò mi lọ́lọ́hún pẹ̀lú dàgbẹ́sẹ̀ pẹ̀lú dídé mìíràn bíi kàlòkàlò yìí lẹ̀. Orí mo rí ẹran o. Ìṣẹ̀fọ́ òdi ọ̀run o. Ìyàpọ̀ ọ̀run lẹ́fẹ̀. Ilẹ̀! Dídé! Bíkíbi tójú rẹ lọ́wọ́ mo fẹ́ rí ọ. Wàyí dídé. Ilẹ̀! Káàbọ̀. Okú oṣù. Ilẹ̀! Ọ̀gẹ́dẹ́ àfọkọ́yẹrí ẹlẹ́ni àti ẹ̀ka ẹlẹ́dìí afúnijẹ́ olúgbòhùn mi òlólóhùn gbẹ̀dú. Dasẹ́dẹ̀pẹ̀nù tí gbé ní mi bíi kàlòkàlò. Ilẹ̀! O ṣeun, ọ̀káàbọ̀, ọ̀káàbọ̀. Ilẹ̀ dídẹ̀ ni ọdẹ fún mi tẹ, máa yọ̀dẹ̀ mọ́ mi lọ́wọ́. Ilẹ̀, ilẹ̀ dídẹ̀ ni ọdẹ fún mi tẹ, máa yọ̀gẹ̀ mọ́ mi lẹ́sẹ̀. Ilẹ̀.
Olúwawo Fágbénga, kí ló fẹ́ gan-an?
Lára àwọn ẹ̀mí tílẹ̀ ń lò, ó sì lágbára nínú rẹ̀, mo fẹ́ lò láti fi ṣààbò lù mí.
Ó ti múnú mi dùn. Èmi náà sì dùn nú.
O ṣeun, o ṣeun, mo dúpẹ́. Má gbàgbé mi o, mo mọ̀ pé ìwárí wà fún ènìyàn, ilẹ̀ náà ní ń bọ̀, bó bá ti tásìkò kó fààyè gbà mí. O ṣeun. Lẹ́yìn ogun là kàjàkúrú, àjàkúrú ní kànyìn gbẹ̀gbẹ̀, gbẹ̀gbẹ̀ ní kànyìn àjàkúrú. Ẹ ṣe láàrin ikọ́, láàrin ikọ́. Ìbílẹ̀ mi. Èèwọ̀, èèwọ̀, àjàjì wọn lógo lẹ́sẹ̀. Ọkàn lẹ̀rí bàbá mo lọ́mọ bọ̀ ń wọ bọ́mọ jẹ́.
Ọmọ agbọ́sẹsẹ fàyàlé.
Ọkàn lẹ́ni o.
Fúfú lẹ̀.
Wọ́n ná mi ní ìrìn ẹsẹ̀ tọ́pọ̀.
Olúawo, ò ṣeun, òkú ọmọ ṣe, òkú ọ̀rọ̀ lú o, arúgbó bọ̀ ṣe o, àwọn Àrẹ̀sà náà mọ̀ bọ̀ ṣe, òkú ogun àjàyè, òkú àṣeyọrí, èdè ọ̀wá nídìí ọ o, torí pé èdè onídìí àgbò kó má lè kàn, èdè onídìí ọjọ́ kọjọ́ má lè yọ, èdè onídìí ọ̀wàwà kó má lè ha. Bí ọ̀wàwà bá pọ́kànlélúgba nínú igbó kan ṣoṣo orí rẹ̀ níra, ọmọ mọ̀ọ́ṣe láàrin gbogbo aláwo, ọmọ mọ̀ọ́ṣe láàrin gbogbo àwọn onífá. Ò ṣeun, ò ṣe, ò ṣe.
Kábíyèsí.
N ò ṣe yìí nítorí ara mi, mo ṣe nítorí àtisùn mi, nítorí ìran mi. Èyí túmọ̀ sí wípé mo gbìyànjú láti fẹ̀mí mi lẹ̀ láti gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó yẹ kó tójú wa ó bàjẹ́. Èyí tó mi níwọ̀n ṣe. Ẹ gbọ́, ẹ dákun ẹ yọ̀ǹda mi, mo dààmú púpọ̀, mo dààmú púpọ̀ nínú gbóhùn kí n tó débi mo ti rí gbá.
Ṣé ẹ mọ̀ pé ire ń bẹ nínú ẹ?
Àní ọkọ sí àṣìpa gbàgede.
Ké sá sí pa ká. Dúró, àní ọ ní sùúrù.
Ẹ bá ń ṣe délé. Tọ́ tọ́. Òní mo fi tí ṣe lẹ̀, ẹ bá ń ṣe délé.
Kábíyèsí, ṣé n tá a fẹ́ ó ṣẹlẹ̀ ló ti ṣẹlẹ̀ yìí.
Bó o wá nìyí tí ń bẹ ńlẹ̀, bó o láṣẹ fẹnu rò ó.
Ara ń fún mi, olúwo ó ti máa ń tó ṣẹlẹ̀.
Ẹ ṣe jẹ́ aṣọ fún kó tó lọ.
Ìdí rèé tí mo ní kí ọ̀tún àti àsìpà kí wọ́n bá ń ṣe délé, wọ́n lè sojú mi, wọ́n sì sẹ̀yìn, wọ́n mọ ọgbọ́n àgbà tí wọ́n fi gbé ọ̀rọ̀ náà kalẹ̀ fún un.
Jẹ́mi ọmọ lọ bẹ́ẹ̀ tó lọ.
Wọ́n nà sẹ́sì.
Ọ̀dà ìlú wọn lọ ṣètò lọ báwọn.
Èbúrẹ́dẹ́ àwọn olùgbẹ́bẹ̀ o.
Olúwawo, ẹ fọwọ́nú ni o. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ó ti gba sùúrù, torí pé ẹ̀kọ́ tí kókó ni kì í ṣe gbé alágbàdo, ẹ̀kọ́ sì dí àyà kì í máa ṣẹ́jọ́ yan gan. Olúwawo, ní sùúrù òjèbù rẹ, Ọlọ́run ó pèsè ẹlẹ́mìí gígùn, ó pèsè omi fún ọ.
Ẹ̀yin olóyè, ọba fi ẹ̀mí ọmọ mi ra ẹ̀mí ọmọ rẹ̀ padà. Mo sún lé ẹgbẹ́ náà ní kéré mo sì lọ́jà kan
Jèbúrẹ́ olúwawo, tí òbínú sóun lọmọ rẹ̀ pọ̀ jọjọ.
abalajọ abalajọ tó yẹn lọ gbòógì láti fìdí rẹ̀ ní tiẹ̀ náà padà ọba.
Adífá fún ẹ̀gún ní ìsósó. Lọ́jọ́ tí Ọ̀rúnmìlà ń bínú ìfibi sú ni. Ẹ̀gún ní ìsósó ní bàbá dákun rọ̀ wá inú ní ń bí ọ.
Olúwawo, ọ̀rọ̀ orí bò ti ń sọ̀hún. Bí nǹkan bá ti dé, ẹja fi sùúrù sí, ẹja na sùúrù ni. Bọ́ bá ti ta kókó tọ́ ẹ pé ó ti lọ́mọ́ra wọn, àfogun sùúrù ni o, ẹja na sùúrù. Omi Ọlọ́run ó tọ́jú ọmọ mi.
Olúwo, ọ̀rọ̀ orí bó ṣe rohùn pẹ́ẹ́pẹ́ o. Sórí kábíyèsí wa, ó fẹ́ràn rẹ gan-an, ó fẹ́ràn rẹ púpọ̀ púpọ̀. Ọ̀rọ̀ rẹ orí ẹ̀mí rẹ báyìí ní máa gbé, yóò á máa jọ̀rọ̀ rẹ lẹ́nu bí gbèyàn ń jẹ ṣùgbọ́n.
Ṣé ẹ ti ṣe tán lé? Mo ti á tẹ́ fẹ́ máa lọ. Ẹ má pẹ́ púpọ̀ láàrin kẹ́ ẹ tó kú.
Òun ó mọ torí ẹni tí ò sunwọ̀n ṣe. Torí náà dákun olúwawo jọ̀wọ́ dákun jèbúrẹ́ inú ní ń bí ọ.
Olúwawo, Olúwawo.
Ṣé ẹ bá pẹ́kẹ́ tó kúrò láàrin ilẹ̀ ó ga jù yín lọ.
Olúwawo.
Ọ̀rẹ́ mi, ó ti fẹ́ràn owó jù.
Èmi lọ wá wí ọ̀rẹ́ mi, ṣé bí n bá wá fẹ́ràn owó mi ni wọ́n á ṣiṣẹ́ sí.
Ọ̀gá o, obìnrin mi ọ̀wá bóde.
Mo ń bọ̀ o, owó tẹ́ni ń gbé wá náà mò ń gbé bọ̀.
Ẹ káàbọ̀.
Owó tẹ́ni ń gbé wá náà mò ń
O ṣeun ọ̀rẹ́ mi, owó ọ̀hún ló dé yìí o.
Ó dà ọ̀rẹ́ mi. Owó tí ẹ wá sọ̀rọ̀ owó sọ̀rọ̀ owó dẹ̀ lọ gbé. Èló gan ni owó tẹ gbé ọ̀?
Ebi 50 ọ̀kẹ́ la jọ sọ sí.
50 ọ̀kẹ́ ló kó ọ̀kẹ́ àtòkò.
Èló gan lẹ fẹ́ ta ọkọ̀ fún wa?
Sọrí ọ̀rẹ́ mi, tó bá jẹ́ pọ́kàn rẹ̀ rà 80 ọ̀kẹ́ ni. Kìí ṣe òbí bẹ́ẹ̀ nìkan ni mo yọ̀ǹda fún ọ, àtọ̀pẹ́ ni mo ta papọ̀ tílẹ̀ rẹ̀ kúá ni mo ta fún ọ. Ẹ̀ wá ń sọ 50 ọ̀kẹ́, owó mi á wà nù.
Ọ̀dà mọ̀ gbà yí lọ lé náà.
Pé ọ̀fẹ́ rà lọ mo kù ní. Nígbà yẹn bá rí 30 ọ̀kẹ́ tó kù náà lọ wo.
Ọdẹ ẹja lọ wò ń rọ̀lẹ́. Ebi tá a bá lọ wò ń rọ̀lẹ́ àmọ́ bí ó kù sí àtìmọ́ iye tá a fi kún un. Ẹ jẹ́ àṣẹ bá wọn.
Obìnrin mi, tí n bá tiẹ̀ wá wo ọlá tiẹ̀, tí n bá gbà pé á lọ wò ń rọ̀lẹ́, ẹ wá kankan sí tó wà ní ìgbà ní ìrọ̀lẹ́ náà ó tó rọ̀lẹ́. Ọ̀rẹ́ mi, kí n má fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Ṣé o gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láàrin Olúwawo àti kábíyèsí?
Gbogbo ẹ̀ la gbọ́.
Wà á rí i pé ó lágbára pé rí i pé ogun lè yí kí èsì lásìkò.
Ọlọ́ọ̀bá abomi jù ni o.
Kí nílùú Haúsá náà wà ní Èmi ń rí ọ̀nà tó bá dìrọ̀lẹ́ tá a wí.
Èyí pọ̀ o.
Kọ́ bọ́n
kọ́ ọmọ yẹ ẹran lẹ́ o.
Kọ́ wá nǹkan kan kún èyí ni o. Mo ṣe sọnù o. Kọ́ wá nǹkan kan sí ni o.
Ọlọ́wọ́ sọ wa.
Kọ́ fi ọkàn.
Bó ṣe rí nù.
Sí ọ̀nà ọ̀dọ̀ yá mi tí mo ní mo fẹ́ dé mo fẹ́ síra lọ.
Ọ gbọ́dọ̀ láfira o.
Ìwọ ọmọkùnrin sọ́lọ́ ní gbọ́ mi, èmi náà sì ní gbà fún ọ.
Èmi
láàdé. Ní lọ́bí kankan o.
Kí ló dé láàárọ̀ kùtùkùtù? Ètí àwájọ òsì á lọ sọmọ ọkọ ẹ lọ́rùn, kí ló dé?
Ìyá wa, ọmọkùnrin ló fẹ́ sọ mí dopò ọ̀sán gan o, èsì ní gbà fún un. Mẹ́bí olúwawo ló ránṣẹ́ sí i. Lóòótọ́ a mọ̀ pé ní tí wọ́n ṣe fọ́mọ olúwawo ò dáa. Ṣùgbọ́n ìyá wa, kó nù mọ́ pẹ̀lú ọ̀bọ jẹ kó. Ìyá wa, ìwọ̀nba ní tàpẹ́pẹ́ mọ́ gbìjẹ̀ yín mọ́. Ìyá wa, mi ìfẹ́ kọ́mọkùnrin sọ mí dopò ọ̀sán gan ní ìfífẹ́ kó lọ. Nígbà tó náà bá wá tún lọ tán lọ rèé bá kábíyèsí jà láàfin pẹ̀lú agbára tí ń bẹ lára rẹ̀ yìí. Ìyá wa, nǹkan ó le o, yóò le o, n sì fẹ́ kó le ní ìyá mi, ní ìfífẹ́ kó bọ́ta.
Bó bá lè ṣe jẹ́ gbà, ọ̀rẹ́ mi ní Olúwawo, ó sì ránṣẹ́ sí mi. Bó bá ṣèyí náà sí ẹ̀ ní lọ ní tó ti délẹ̀ yìí, òun lẹ́rẹ̀ gbọ́n. Bó bá ṣèyí náà sí ẹ̀ ní jẹ́ ọ̀rẹ́ yín.
Kò rí bẹ́ẹ̀ o, ọmọ mi. Ah, ìbínú ló ń bá lọ ààfin. Ìbínú èsì ṣe nǹkan tó dáa, ibà nǹkan jẹ́ ni. Kọ́ ló mọ́ ba nǹkan wa jẹ́. Kí kúkú ṣẹjọ́ kábíyèsí. Jẹ́jẹ́ lọmọ kábíyèsí ọ̀gbádùn tí wọ́n sì pọ̀ ọmọ olúwo kó wáá dífá. Nígbà tó dé ààfin tó pè ọ̀pẹ̀ ọ̀lẹ̀ janlẹ̀, ó kira rẹ̀ mọ́ fá. Ṣẹ́jọ́ kábíyèsí wá lè yún. Nígbà tó wá ń lọ bá Olúwa, tó ń lọ bá olúwawo, tẹ́ lọ wó jàbá kábíyèsí láàfin. Ọmọ yìí pé nǹkan ó bàjẹ́, ó sì yẹ kí wọ́n pẹ̀tù sólúawo lọ́kàn ni, kí nǹkan má bàa bàjẹ́. Kódà kí wàá tolúawo kẹjọ lọ bá kábíyèsí jà láàfin o. So gbọ́ ọkọ mi.
Ẹ ṣeun ìyá wa. Tí n bá ní kí n tún kún olúwawo lọ́wọ́, ìlú ó bàjẹ́, ṣùgbọ́n ń bolúwawo sọ̀rọ̀. Tí n bá sì bá sọ̀rọ̀ tí ò bá gbọ́, ń sì fi rẹ̀, ń sì mú bá tèmi lọ.
Ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀ o, bàbá mi, aya mi, tẹ̀ mọ́lẹ̀ ẹ dàgbà.
Ìyá nṣó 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 nṣó.
Èbúrẹ́dẹ́ àwọ̀ olùgbàgbẹ́ o.
Òní ni o, òní olónìí gangan ni, òní lókìkí ó bà yín, òní lẹ́ẹ̀kanlẹ̀kùn ọ̀run wò, òun ni fitifiti ayé òfin yín lójú, àwọn dèdènà òde ọ̀run yóò mọ̀ bẹ̀ yín wò. Òní olónìí gangan ni, nítorí pàmí pa ọ́ ní pàǹsá ojúgun náà sá lura wọn, lùmí lù ọ́ ní kèrègbè méjì lura wọn lẹ́sẹ̀ odò. Òní olónìí gan ni, òní olónìí, òní olónìí gan ni, òní olónìí ni àrùn àjàkálẹ̀ ńlá, ìkìtì àrùn, ìgbóná, ẹ̀sìn kó máa balẹ̀ sáàfin.
Gbójúgbóògùn sọmọ àjẹkù.
Ǹjẹ́ ọ.
Ètò àrínú o, ẹnu ìjẹta náà ni gbogbo ẹ̀ dàrú. Bó ṣe gbà wá o.
Àwọn rèé o. Àwọn rèé, àwọn rèé. Àwọn tá à ń pòpò lórí ilé tí wọ́n ní.
Kì í wà jẹ́ pé wọn ò gbádùn lásán gan. Àti dúró wọn bó ṣe wò wọn o. Wàhálà tó ni.
Iṣẹ́ kí n wọ́n ń ṣe?
Bàbá, èmi ni mò ń fọṣọ olórí àti kábíyèsí.
Rẹ̀ ń kọ́?
Bàbá wa là ń pa kókó fẹ́ sìn.
Ń dà bẹ́ẹ̀. Ìwọ ń kọ́ ń tiẹ̀.
Bàbá, èmi lèmi tún gbogbo ààfin ṣe. Bàbá, ẹ dákun, ara ní mí.
Ara ò ní ní ọmọ. Ara ò ní ní ọmọ. Ìwọ ń kọ́ ń tiẹ̀.
Bàbá, èmi màmá dáná tó lórí àti kábíyèsí àti gbogbo àwọn tó wà láàfin mọ́.
Ara yín ọ̀yà.
Àṣẹ.
Ń dàgbélé ńlọ. Wọ́n ní gbẹdẹgbẹdẹ gbẹdẹgbẹdẹ nírọ̀ kókò lágbàlá lé rẹ̀ fọkàn gbọ́dọ̀ rógùn gbóná. Kára ó tù yín wọ̀, kó tù yín wọ̀, kó tù yín wọ̀. Ẹ̀yin ń fojú gbóná wo ni wọ́n tiẹ̀ lọ́kọ́kọ́ dà sí la. O ti ń gbà wòsàn ń gbà máa fi pa gbogbo àwọn obìnrin lá ń tiẹ̀. Ẹ̀rọ máa fi pa àwọn ọkùnrin lá. Bọ́n bá ti fi pa láàárọ̀ tún á wọ̀. Ẹ̀wọ̀ òrìṣà. Ajá ò gbọ́dọ̀ gbókéyìn rè ọ́ká.
Ara yóò yá. Pẹ̀sẹ̀ níra kókò lágbàlá. Ara yóò yá o.
Máa fi rán la.
Arọ́ tù yín o.
Yọ̀ọ̀rọ̀ àbẹ́.
Arọ́ tù yín o. Pẹ̀sẹ̀ níra kókò lágbàlá.
Wọ́n tún máa rí bí gbogbo àlọ́kùn eléyìí o.
Èsì ọ́. Èèwọ̀ èèwọ̀ èmi ni bọ́ọ̀ mẹ́rin ògbóhùn orin bọ́ọ̀ mọ̀ọ́sá òjì ọlọ́bẹ̀ gbọ́ ọmọ mi ògbóhùn mi ni èmi ògbójúlóògùn sọmọ àjẹ́ǹkó bí n bá sọmọ àjẹ́ǹkó kí n là jẹ́ ó ṣe èmi wọ́n dóòrì kápá apá ọ̀kápá wọ́n dóòrì kó sí apá òkò sí wọ́n dóòrì kákàǹgà kàǹgà ò ṣe é bínú kó sí igi wọn ò gbọ́dọ̀ dá lóko kọ́ para alé bẹ́ẹ̀ làjà wọn ò gbọ́dọ̀ jí kó pèrò ọ̀nà èmi ni èmi òkúta mẹ́ta ò ṣe é dì lókun ahéré bẹ́ẹ̀ ní rẹ́yìn olóko bẹ́ẹ̀ ni pèrègùn ní rẹ́yìn ọmọlẹ̀ ìwọ́dà. Ọlọ náà ni ìwọ bó èmi fúnra ara mi èmi ò gbójúlóògùn sọmọ àjẹ́ǹkó mọ̀tí ọmọ àjẹ́ǹkó tákìlà jẹ́ gangan ó ṣe èmi wẹ̀ gbogbo koríko tẹ́ni bá tẹ́ àtẹ̀gbẹ́ ni.
Ìlú lè, ìlú máa lè, Èdùmàrè gbani dákun gbà wá o. Gbani Èdùmàrè. Ìlú lè, ìlú máa lè, Èdùmàrè gbani lọ́wọ́ àgbákò. Gbani Èdùmàrè.
Ilẹ̀ lẹ̀ ni. Ìyá Adéyọlá.
Ikú tó gbadé yọ lálọ́ mi. Elédùn ọmọ dájú o. Adéyọlá.
Òní yóò lórí ìdálẹ̀.
Ìbínú Olúwa wo ò ṣe é rí. Ó korò ojú jogbo lọ. Ìbínú Olúwa wo ò ṣe é wò. Ó korò.
Ẹ̀yin mo wá rí o.
Ṣé ò sí?
Ní tí mo sì wá sí ọ̀rọ̀ tó lápẹẹrẹ ni. Mo sùn mọ́júmọ́ òní. Mo sun oorun ọ̀hún náà wẹ́ báyìí lórun kàn rọra rà lọ. Ìgbà tí n ó rí dùgbẹ̀dùgbẹ̀ tí ń fì kẹ̀ orí yín lọ́jálé o, olúwa wo. Wọn lálọ́ wọn lápẹẹrẹ, mo sì jí ayé, mo bá mú pẹ̀pẹ́ mo fi nalẹ̀. Mo gòkè pọ̀ nílé ńgbà ń bí fálẹ́rè ó lálàá tó jáyé tó járun ni. Ìjẹ́ kí n wá lọ rèé ró àlá yìí fólúwawo. Ifá ni wá lọ rèé rọ fún yín. Ifá ní kẹ́ ẹ má bínú o. Lákòókò Ifá ní kẹ́ ẹ má jà. Mo dùn fóun tí mo sì rí ògbèyọ́nù ni ó ní bínú ò ṣe nǹkan fún ni. Sùúrù ní bàbá wa. Àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní. Adífá fún Ọ̀rúnmìlà, Ifá lọ rèé fẹ́yà tí sọmọ Olúwo. Ìyà tí Ifá jẹ́ ń wò ó kéré. Ìyà tí Ifá jẹ́ ń wò lọ́wọ́ àdìrẹ. Ifá ní lákòókò ẹ rí nǹkan ẹ̀gbin, ẹ rí nǹkan wọ̀sí, ẹ rí nǹkan bínú. Ifá ní ẹ má bínú o. Ifá ní ẹ sì mọ́jà. Ifá náà sì tó tẹ̀ wájú. Wọ́n ní kúkú ndùkú ní sewé gẹ̀rúgẹ̀rú. Ọ̀pọ̀lọpọ̀ oògùn abirú mọ́ galegale. Bọ́ ọ bá lọ́pọ̀ oògùn bó o lè kí òní jọ́ jẹ́. Ọ̀rọ̀ tí Ifá bá sọ láàárọ̀ gbangba ní bá ní dalẹ̀. Adífá fún Ọ̀rúnmìlà. Ifá wo wájú ayé ẹ̀ lọ títí. Ifá ó sì wò gbẹ̀yìn wá ayé ẹ̀ lọ títí. Ifá mo wo wájú ayé mi, ìgbẹ̀yìn wá mi á mọ̀mọ̀dùn. Ifá ní tẹ́ ẹ bá lè ṣe sùúrù, tẹ́ ẹ pàyàmọ́rí, tẹ́ ẹ pẹ̀gbín mọ́ra, Ifá ní ẹ̀ rèrè jẹ lẹ́yìn rẹ o. Torí kòkòrò rèé kó yànjú olúwawo ni mo ní wá ṣàlàyé fún yín o. Ifá náà ṣe sọnù.
Ẹ wo níjọ́ tí ó ti rí bọ́ lókè tí ń balẹ̀ gbì tí wọ́n já sẹ́kùlé rẹ̀ rí, wọn ò ní jọ́nà burúkú sẹ́kùlé rẹ̀ o.
Àmì àṣẹ ìlú rẹ.
Ọ̀rẹ́ mi dáadáa ni ọmọ sì mọ̀ pé ó mojú fá. Ọgbọ́n bọ́ bá jẹ́ pé tó bá wà nù kò sọ́nà ń bẹ̀.
Tọ̀.
Kò sọ́nà ń bẹ̀.
Ìbínú Olúwa wo ò ṣe é rí. Ó korò ojú jogbo lọ.
Orí iná.
Ìbínú Olúwa wo ò ṣe é wò. Ó korò ojú jogbo lọ. Olúwa wo ò mọ̀mọ́ ṣe é wò lójú. Ó korò ojú jogbo lọ.
Ẹ sì rí nǹkan kan.
Ìbínú Olúwa wo ò ṣe é wò. Ó korò ojú jogbo lọ.
Ẹ ra bàbá o.
Adétókẹ́, ọlọ́jà lónìí.
Ọjà. Bàbá, kí ni wọ́n lè mú lọ́jà? Kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n mi tó mú gbọ̀ngúdú tó mú gbogbo ẹ̀ tó kàn mọ́wọ́? À, kí la gbé dọ́jà tó tà? Ẹ́ kí ni tí ń bẹ lọ́jà gan-an tó fún wa ní ìwúrí? Ká tó lọ ọjà tá a mọ nǹkan tó lú awó fojú olúwa rẹ̀ rí. Bàbá.
Sọ ọ rántí mo ṣe bí mo sọ fún ọ pé ńgbà wọn gbé kòkò tura wọ̀lú, mo sọ ńgbà náà pé àtàrí àjànàkú ni kì í ṣerú ọmọ èké.
Ẹ̀yin lóòótọ́ ni bàbá, òótọ́ lẹ wí fún mi pé àtàrí àjànàkú lọ́rọ̀ kòkò tura tí wọ́n gbé wọ̀lú yìí o, kì í ṣẹrú ọmọdé o. Àmọ́ ó ti rí bẹ́ẹ̀, ṣé kò tiẹ̀ wá ní àtúnṣe kankan ni? Ṣé bá ló ṣe mọ́ nílùú lọ rèé ni? Tó ṣe wípé ku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, kò sálàáfíà, àgbẹ̀ nǹkan gbẹ́dọ́jà kọ́tà, kò sí ìtura kankan. Wọ́n máa ní wọn èrí òkú ẹni ebi pa lójú ọ̀nà, wọ́n ti ń rí pọ́pọ́ nínú ìlú wa yìí o.
N ti ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjé lọ.
Etí tó ń bẹ lẹ́yìn ọ̀fà tó ju òjé lọ.
Ìlú le, ìlú máa lè, Èdùmàrè gbani dákun gbà wá o.
Wà ń yọ sílẹ̀ bá lọ ọ̀tọ̀ yẹn máa yọ ni ntọ́ bá ṣẹlẹ̀ ni ó sọ fún mi.
Ẹ̀wọ̀n ẹ̀yẹ sọ tó ṣẹlẹ̀, èmi fẹ́ rẹ mo fẹ́ wá tí màá jẹ lọ ni.
Ń wọ́n jẹ́ sùn lálẹ́ àná, òrùn tó kàkà àtàrí bọ́ọ̀yì ń wá tí wọ́n jẹ lọ ni.
Àbákẹ́, àrùn tí ń sogójì ní sọ̀ọ́dún ní tí ń sabọ́yadé gbogbo ọlọ́ya ní í ṣe. Gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ yìí kò sí ti ẹni tó sàn ju ti a lọ. Àti pé mo ti ránṣẹ́ sábúrò mi nílùú òdìkejì pé kó bá gbé gàárì níwọ̀n ránṣẹ́ àti èlùbọ́ késo sórí nígbà tí ọjọ́ béèrò yóò tẹ̀ wá lọ́wọ́.
Ṣé kẹsàn máa dòde nísìn? Ẹ̀yin náà mọ̀ gbogbo nǹkan mo lè mú mọ́ra, ẹ̀yin lè mébi mọ́ra o.
Àbákẹ́, ó dáa, máa wọlé lọ, yín mẹ́wù wọ̀ ní ìsìn, yín lọ wá nǹkan tá a jẹ.
Ìbínú Olúwa wò ó ṣe rí.
Wọ́n ṣèké, wọ́n purọ́, wọ́n sì dalẹ̀. Àwọn tí wọ́n ṣèké, tí wọ́n dalẹ̀, tí wọ́n purọ́ lánàá, ajá ló jòkú wọn. Ọgbọ́ bọ́ọ̀ bá ti mú ìkúrò ń wùwà ayé rẹ pé ó ti yí ọ. Mo ti pèsè àwọn agbára tó dá lẹ̀ fún ọ, èlò agbára tó kàngì tó le kókó, mo ti pèsè rẹ̀ lẹ̀ fún ọ. Ń bẹ nídìí ìdì lójú iná, ó ti yí ọ. Bí n bá sì parí rẹ̀ tán, ìwọ ló ní. Ọgbọ́ yóò sì mọ bá ọ lára mu, yóò bá ọ lára mu. Ìkìlọ̀ eyín tájá fi bọ́mọ rẹ̀ ṣeré náà ní fi bùjẹ́ bí n bá ti sí nílé. Má ṣe ọpọ́n fáláàárọ̀ fúnra rẹ o, jẹ́ kí n parí gbogbo àwọn èlò tí mo ní fún ọ tán, ó ti yí ọ.
Gbogbo nǹkan ní kí n má ṣe, èmi náà ò ní ṣe.
Ìyá ń sùn di arò.
Kòkòrò ojú jogbo lọ.
Ìyá wa yín.
Ẹ dúró bẹ́ẹ̀. Àrẹ̀mọ. Ọ̀sán kankan là gbọ́ pàrọ̀ òjijì là fọ́n wọ̀. Ìyálẹ̀ ta là gbọ́ kù dín. Òní olónìí lóòrùn ti kàn sí ọ látàrí. Ó sì ti kanlẹ̀kùn òní gangan ní ilẹ̀ òní òní ṣúbọ̀ láyé.
Ilẹ̀.
Ẹ̀yin ẹ̀sọ́. Oró ọ̀dà mi mọ̀ dá ọ. Alábàánírèrè ògùn ọ̀gbọ́dọ̀ jẹ́ dìgbòlugi àfi èbòjò onílànà kàkà kó gbọ́ lọ́ọ́ tà mí. Èkúté ilé ọ̀gbọ́dọ̀ jẹ́ kán mìrìnmìrìn lálẹ́ láàrún wọn ọ̀gbọ́dọ̀ sọ̀rọ̀ ọ̀fẹ́ lẹ́yìn. Ọba tuntun rí ayé rẹ wá ọmọ tún yàn. Àbí kí n tiẹ̀ fi ní Ìjẹ̀bú ni kí n fọ́ gbogbo ẹ̀ lójúmọ́lẹ̀ tán.
Ẹ ṣeun o, ọ̀tọ̀ wọn lóde àbá ló dín wá fún wọn lóde àbá, òsì àwọn lóde àfọ̀ṣẹ ló dín wá fún wọn lóde àfọ̀ṣẹ, àtọ̀tún àtòsì wọn ẹrúbọ àìmọ̀gbà. Ẹ ṣeun ẹ̀yin tó láyé o, ẹ ṣeun o kábíyèsí, ẹ jẹ́ máa dúpẹ́ o, torí òní ló péjọ kẹfà tẹ̀sí wà ń bẹ wà yìí. Orí àpérè ọ̀ṣàkàṣàkà ẹ̀lẹ̀kẹ̀, orí ní rónìgbọ́n mu mi, orí yóò mọ̀jà fún yín o, ẹlẹ́dàá yóò mọ̀jà fún yín o, ẹ̀ní bá wọn kúkú òjijì o. Ẹ máa sọ pé nítorí tèmi.
Nítorí tèmi.
Wọ́n lọ dífá nílé alára.
Wọ́n lọ dífá nílé alára.
Nítorí tèmi.
Nítorí mi.
Wọ́n lọ dífá nílé ajérò.
Wọ́n lọ rè dífá nílé ajérò.
Nítorí tèmi.
Nítorí mi.
Wọ́n lọ dífá ọwọ́ ọ̀rọ̀gún àga.
Wọ́n lọ rè dífá nílé ọwọ́ ọ̀rọ̀gún àga.
Alára ní kí wọ́n pa á.
Alára ni wọ́n pa á.
Ajérò ní kí wọ́n tà á.
Ajérò ní wọ́n tà á.
Ọ̀rọ̀gún àga ní kọ́ńdínlágbà àkẹ́kọ̀ọ́ fún gbogbo ilé bàbá tó.
Ọ̀rọ̀gún àga ni wọ́n ó di lágbà ìyá kákún ìbọ̀gún lé bàbá òun.
Ọ̀rúnmìlà wá gbọ́ o.
Ọ̀rúnmìlà wá gbọ́.
Ó wá sọ̀kalẹ̀ pẹ̀lú àpò àbìrán rẹ̀.
Ó sọ̀kalẹ̀ pẹ̀lú àpò àbìrán rẹ̀.
Ó ní alára ẹni tẹ́ ní kí wọ́n ta kán pa wọn ò gbọ́dọ̀ pa á.
Ó ní alára ẹni wọ́n pa wọn ò gbọ́dọ̀ pa o.
Ẹni tẹ́ ní kí wọ́n ta wọn ò gbọ́dọ̀ ta.
Ẹni wọ́n ta wọn ò sì gbọ́dọ̀ ta.
Ẹni tẹ́ ní kí wọ́n fi bògùn bàbá yín ò gbọ́dọ̀ fi bògùn bàbá yín o.
Ẹni wọ́n fi bògùn bàbá yín ò gbọ́dọ̀ fi bògùn bàbá yín.
Kábíyèsí, ẹ ti wá di egungun láti ṣẹ̀nà ajá kàkàkà lónìí o.
Èmi láti jẹyọ kàkàkà.
Ọ̀tún.
Ìyá gan.
Sí òsì.
Kábíyèsí ń bẹ o. Àrẹ̀mọ yín kan tó tẹ́ ẹ bí hùn. Tó nílé olúwawo wọ́n ní ó mú oògùn ló bá sàlẹ̀ mọ́ àrẹ̀mọ yín. Àrẹ̀mọ yín bí ti sú bẹ́ẹ̀ ní bì, ẹ̀jẹ̀ ń jáde lójú, ń jáde lẹ́nu ẹ̀ kábíyèsí ẹ̀.
Kábíyèsí, ẹ ṣe sùúrù.
Àmọ́ kò tí ì kú o, kò kú o. Kábíyèsí tí mo rí nù.
Ọ̀tún ẹ̀ bá má mú.
Àmọ́ kò tí ì kú.
Fágbéga, ó ti gbódìdí màálù ọdọ́kùn ẹran jíjẹ, ó ti gungi ọrẹ kọjá ewé. Wọ́n sọ fún ọ pé kí nàyànnàyàn rẹ kọ́ sọ yànnà kọ́ bàbá ànẹni ọba, ó ti wá ànẹni ọba lónìí o.
Ìjímèrè rí ọ̀sán gígùn, ó ti gungi aládìí, ó fi gẹ̀rígẹ̀rí ayẹ sọ́dọ̀ lẹ́gàn.
Kábíyèsí, ẹ ṣe sùúrù.
Fágbénga, ọjọ́ tí a bá rí bí báyìí ní bí wọlé.
Ẹ wá kábíyèsí, àmọ́ tí ìparí gbogbo oro. Ẹ má bọ̀ bá àkọjá kábíyèsí.
Ìyá gan sọmi kéré ni ọ́ ni.
Tó sì mọ̀ pé wọ́n gbọ́dọ̀ bọ́de.
Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ọmọ sọ sí ni lẹ́nu, ó tó buyọ̀ sí iṣẹ́ òṣè pálá ìhòṣìṣẹ́ gbẹ́mì. Ọ̀la ni kábíyèsí ó kò ní. Àbẹ́yìn kọ́ Ọmọ rẹ̀ sì ni wọ́n ti nà ń bẹ̀ lọ ló láti aṣọ tọ̀.
tẹ́sí mọ̀.
Èmi náà ẹ wọ́n ké sí àwọn olóyè mi yòókù.
Sórí òrùlé kejì tí ń bẹ lọ́ọ̀kan o, ń bẹ̀ nílé abá rẹ̀ àti fẹ́ẹ́ délùú tán.
Torí mo fẹ́ sọ fún yín tẹ́lẹ̀ pé tíwájú ọ̀bà ṣe lọ, ẹ̀yìn lè yọ padà sí ni.
Tí a lọ.
Ó sì ti rẹ̀ mí.
Má jẹ́ orí ọ o.
Ẹkún sì bò mí. Akọ akọ.
Má jẹ́ orí ọ, má jẹ́ orí ọ.
Olúwawo, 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 bọ́ta, ó ti gungi lónìí, ó ti ré kọjá ewé. Òní lọ ọjọ́ dídí màálù, ó sì dópin ẹran jíjẹ. Olúwawo, àyámọ̀kú ọ o, ọmọ mi dà.
Bó tiẹ̀ kọsẹ̀, ó fẹsẹ̀ gẹ̀rẹ́gẹ̀ wọlé dẹ́ẹ̀dẹ́ mi lónìí pẹ̀lú gbogbo tí ń jábọ́ lẹ́nu rẹ̀, ò ní farare lọ láàrin. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Irọ́ lọ pa. Àwọn alálẹ̀ ilẹ̀ yìí ò ní gbà fún ọ. Ilẹ̀ ilé ọ̀gẹ́rẹ́ ní afọkọ́yẹrí alápòkà òlòló òun gbẹ̀dú dasẹ́dẹ pẹ̀lú tí gbé ní mì bíi kàlòkàlò, ọjẹ́ gbígbé bò kọ́, ọjẹ́ títù mọ́bì, ọjẹ́ egun ọ̀dàlẹ̀ jẹ́ egun èké yọ jẹ́ olónìí ọyá ilẹ̀ wá gbé olúwawo mi bẹ́ẹ̀ ni.
Àkìpàkìpò òjọ́ ràn kì í pàjákadì.
Èèwọ̀, èèwọ̀, nílẹ̀ ẹ̀yin tọ́lá yé.
Èyí ti rí o, olúwawo, kábíyèsí, èèwọ̀, èwo lè yí o torí ọlọ́run. Olúwawo, onípele ló lógún, alágbàdà ló lọ́gbọ̀n, oníkólówẹ̀ ló làádọ́ta, àdúrà fún ọdún ìbákú tí ń ṣàrẹ̀mọ́ ọlọ́fin wọn lọ́dún ìbákú kó rúbọ kó má bàa kú, ó ní ọdún tí ìbákú lẹ́ni ó dè sí. Àrèkèlè rẹ̀ báyìí Ọmọ fún ọ̀rẹ́ ṣe rẹ̀.
Ajẹ́gbé. Ajẹ́gbé. Ọmọ mi ni.
Àrèkèlè rẹ̀ bí ìyọ̀lọ̀ ikú ti gbádìí ẹ̀rànà mi lọ. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ̀yin irọ́ lọ pa.
Ajẹ́gbé.
Irọ́ ni.
Ajẹ́gbé.
Irọ́ ni, irọ́ ni. Aragada gbọ́ òṣùmàrè. Òṣùmàrè aragada ń gbà. Adíwágùn rọ́pò.
Ajẹ́gbé ọmọ sí kan. Ajẹ́gbé. Ajẹ́gbé.
Ọ̀run làlà.
Ajẹ́gbé.
Wọ́n tẹ̀lé ọdún tó kù ìwọ.
Ọ̀kan ṣoṣo. Ọ̀kan ṣoṣo. Ajẹ́gbé o. Ajẹ́gbé o. Ajẹ́gbé.
Orí yín burú.
Ajẹ́gbé. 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 Ajẹ́gbé.
Èwo ni wọ́?
Ìsàlù mi, ẹ̀ràn lọ́wọ́. Èmi ni ọmọ mi ni, èmi Àṣàkẹ́ ni.
Àṣàkẹ́, sórí ń bọ̀ sórí gbà kínní gbà sórí kínní tó ń wò yìí, ẹbu ní bẹ́ẹ̀ nù rẹ̀. Ó ti pèsè omi gbóná lẹ̀, tó bá ti di lálẹ́, ó wàá da ẹbu tó wà nù rẹ̀, ó dà sí àtẹ́lẹwọ́ rẹ̀ báyìí, ó wàá dà sọ́fun, ó fi omi gbóná lò sọgbọ́. Ó dá mi lójú pé oyún ọ̀ wálẹ̀.
Fágbénga, tí o sì lérò pé kò ní lẹ́yìn báyìí?
Kò ní lẹ́yìn, torí ó ní ìwọ̀n ìgbà tí a gbọ́dọ̀ fẹ́yàwó ní ilé wa. Bàbá mi ò gbọ́dọ̀ mọ̀ pé mo ti fún yàn lóyún lásìkò yìí. Dákun, ó dá mi lójú ju àdá lọ pé ìwọ náà ni màá fẹ́.
Sórí oògùn tí Fágbénga fún ọ, mọ́ lò ó, mo fọlọ́n bí ọ, mọ́ lò ó, yóò lẹ́yìn o. Ó lè jẹ́ pé ọmọ ẹyọ kan tọ́lọ́run fi tọ́ lọ́rẹ nu, ṣùgbọ́n èmi mọ̀ pé Ọlọ́run tó fún ọ lómi, ṣùgbọ́n mọ́ lóògùn. Sórí mo fi dán ọ lójú, kọ́lọ́n fún mi lẹ́mìí gígùn àtàlàáfíà, wọ́n bọ̀ tọ́jú ọmọ. Sọ̀rọ̀ mi yí ọ, mọ́ lóògùn o. Ṣó o ti gbọ́? Dákun ọkọ mi, wọ́n bọ̀ tọ́jú rẹ̀, ṣó o ti gbọ́?
Ọmọ ẹ ti kú.
Fọwọ́ ara mi síra mi. Obìnrin di tí ẹ fọwọ́ di tí fọwọ́ di tí fọwọ́ di tí wọ́n á takùn ọ̀run o, wọ́n á takùn ọ̀run o, ègbìdì takùn ọ̀run, ègbìdì takùn ọ̀run, wọ́n á lẹ́lẹ̀, wọ́n á lẹ́lẹ̀, ojúkòrò ojúkòrò.
Kí tún lè yí, kí mo tún rí, kí mo rí sí, nǹkan ti dé o, nǹkan dé o, nǹkan dé, ẹ gbà mí o, ẹ gbà mí, nǹkan dé o, nǹkan dé o, ẹ gbà mí o, nǹkan dé o.
Ìbínú Olúwa ò ṣe é rí. Ó korò ojú jogbo lọ. Ìbínú Olúwa ò ṣe é wò. Ó korò ojú jogbo lọ. Olúwa wo mọ̀mọ́ ṣe wò lójú. Ó korò ojú jogbo lọ. Ìbínú Olúwa wo ṣe wò. Ó korò ojú jogbo lọ. Olúwa wo kọ̀ kó má jèbúrẹ́. Ó korò ojú jogbo lọ.